Ó ṣeé ṣe kí ìjà tuntun kó tún bẹ́ sílẹ̀ láàrin ẹgbẹ́ onímọ́tò lórílẹ̀‐èdè yìí, National Union of Road Transport Workers (NURTW), lórí ipò ààrẹ ẹgbẹ́ náà, pẹ̀lú bí wọ́n ṣe ní alága ẹgbẹ́ onímọ́tò NURTW ìpínlẹ̀ Èkó àná, Alhaji Musiliu Ayinde Akínsànyà, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí MC Olúọmọ, àti alága ẹgbẹ́ NURTW Èkó tẹ́lẹ̀, Alhaji Tajudeen Àgbẹ̀dẹ, bọ́n ṣe ni wọ́n ṣe fẹ́ jọ tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà lórí ipò ààrẹ ẹgbẹ́ NURTW. Ẹ rántí pé láìpẹ́ yìí ní àwọn alágbára Èkó tó ń darí Èkó lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n máa gba ipò alága ẹgbẹ́ onímọ́tò Èkó kúrò lọ́wọ́ Alhaji Musiliu Ayinde Akínsànyà MC Olúọmọ, tí wọ́n sì ní kí akápò ẹ̀yàn akápò ẹgbẹ́ onímọ́tò Èkó, Alhaji Mustapha Adékúnlé, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Sego, kó bọ́ sí ipò alága NURTW. Ìrètí ni wípé ìlú Àbújá ni àwọn alágbára Èkó ni wọ́n ń ti MC Olúọmọ lọ láti lọ di ààrẹ pátápátá fún ẹgbẹ́ onímọ́tò lórílẹ̀‐èdè yìí. Ṣùgbọ́n ní báyìí, pẹ̀lú ìròyìn tó tẹ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, wọ́n ní ọ̀rọ̀ yìí mà tó ti ń bẹ́yìn yọ, tí wọ́n sì ní ipò ààrẹ ẹgbẹ́ NURTW tí ọ̀pọ̀ èèyàn rò pé yóò bọ́ sí MC Olúọmọ lọ́wọ́ nírọ̀rùn kò fẹ́ jọ́ sí ìrọ̀rùn mọ́ báyìí o, nítorí pé ó ti fẹ́ máa di fàákànjá, nítorí tí wọ́n ní Alhaji Wàsíù, Alhaji Tajudeen Àgbẹ̀dẹ, òun náà ń sáré kiri bí ipò náà yóò ṣe já mọ́ lọ́wọ́. Ẹ rántí pé Alhaji Tajudeen Àgbẹ̀dẹ du ipò ààrẹ NURTW tẹ́lẹ̀ pẹ̀lú ààrẹ àná nínú ẹgbẹ́ náà, Alhaji Tajudeen Ìbíkúnlé Bàrúwá, ṣùgbọ́n tí kò já mọ́ lọ́wọ́. Ṣùgbọ́n ní báyìí, wọ́n ní Alhaji Tajudeen Àgbẹ̀dẹ ó ti ń sáré bí ipò náà yóò ṣe bọ́ mọ́ lọ́wọ́. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nítorí ìjà èdè àìyedè tó wà láàrin Alhaji Tajudeen Àgbẹ̀dẹ àti MC Olúọmọ báyìí ìní Àgbẹ̀dẹ fẹ́ lò láti fi gba ipò ààrẹ NURTW mọ́ MC Olúọmọ lọ́wọ́. Kódà, wọ́n ní Àgbẹ̀dẹ ó ti ń gbé súnmọ́ Sego tó jẹ́ alága ẹgbẹ́ NURTW ìpínlẹ̀ Èkó báyìí, nítorí pé tí wọ́n ní àárín Sego àti MC Olúọmọ náà kò gún régé, tí wọ́n sì ní tí àwọn tó súnmọ́ Àgbẹ̀dẹ ń sọ fún Sego ni pé ó bá ṣàtìlẹ́yìn fún Àgbẹ̀dẹ, Àgbẹ̀dẹ yóò tún lè dáàbò bò gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ NURTW, tí wọ́n sì ní wọ́n kó sí Sego lórí pé bó bá lọ lajú sílẹ̀ tí MC Olúọmọ tó fi di ààrẹ, tí àárín àwọn méjèèjì kò sì gún régé, ó léwu fún òun, nítorí pé MC Olúọmọ yóò fẹ́ ẹni tí yóò lè máa darí láti jẹ́ alága ẹgbẹ́ NURTW ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n ṣá o, ní báyìí, ẹ gbọ́ pé MC Olúọmọ náà ni ló sì ṣeé ṣe kó di ààrẹ NURTW lórílẹ̀‐èdè yìí o. Ṣùgbọ́n tí wọ́n ní Alhaji Tajudeen Àgbẹ̀dẹ náà ń gbé ìgbésẹ̀ gidigidi, tó sì ń bá Sego sọ̀rọ̀ láti ṣàtìlẹ́yìn fún un, nítorí ìgbàgbọ́ wà pé ẹgbẹ́ NURTW ìpínlẹ̀ Èkó inú lẹ́nu jù ní gbogbo ẹgbẹ́ náà káàkiri orílẹ̀-èdè yìí, ibẹ̀ náà lówó sì wà, àti pé ẹni tí ẹgbẹ́ náà bá ṣàtìlẹ́yìn fún ìlú máa ń sábà di ààrẹ ẹgbẹ́ onímọ́tò lórílẹ̀-èdè yìí.